Atọ́nà Oòduà fún gbogbo ilẹ̀ Yorùbá, Olóyè Bọ̀dé George, ó mà ti tú àṣírí ohun tó ṣẹlẹ̀ lẹ́yìn ètò ìdìbò ààrẹ ọdún 2019, èyí tí ààrẹ àná ajagunfẹ̀yìntì Muhammadu Buhari tó ti fẹ̀yìn olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) tó jẹ́ igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí láàrin ọdún 1999 sọdún 2007, èèyàn Alhaji Atiku Abubakar. Ó ti ṣàlàyé nǹkan tí ó ṣẹlẹ̀ lọ́dún 2019 o. Bẹ́ẹ̀ ló sọ ipa tí ẹbọra òwú, ìyẹn ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ipa tó kó lásìkò ètò ìdìbò ọdún 2019 náà. Bí ẹ kò bá gbàgbé, sáà kejì ní ajagunfẹ̀yìntì Muhammadu Buhari ló lọ fún. Bẹ́ẹ̀ ló jẹ́ pé Atiku Abubakar òun gan ni olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP. Ṣùgbọ́n ọ̀pọ̀ èèyàn ló rò wípé Àtíkù ni yóò jáwé olúborí nígbà náà, nítorí pé ọ̀pọ̀ aráàlú nínú ọ̀dọ̀ síjọba Buhari nígbà náà, nítorí ebi, ìnira àti ọ̀wọ́n gógó tó gbà lú. Bẹ́ẹ̀ ló tún jẹ́ pé ẹni tó pè èèyàn rí gẹ́gẹ́ bí alátakò Àtíkù tó tún lòun ló ṣépè fún pé òní di ààrẹ, ìyẹn Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ọdún náà tí ìbò ń bọ̀ nínú wọn àtàtìkù ló parí ìjà nígbà táwọn àgbà àfáà àtàwọn àgbà wòlíì tán lọ bá wọn parí ìjà wọn lábẹ́òkúta, tí Ọbásanjọ́ tó sì kéde àtìlẹ́yìn fún Àtíkù Abubakar. Ṣùgbọ́n lẹ́yìn ètò ìdìbò náà, bí ọmọdé ń ní Buhari ló ṣe lu Àtíkù àti ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, tó sì jẹ́ pé lẹ́yìn tí Àtíkù tó tún gbé Buhari lọ sí ilé ẹjọ́, iná tó lulẹ̀ o, tí Buhari tó sì fi rọrùn parí sáà ọdún 8 ẹ̀. Ṣá o, nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú iléeṣẹ́ News Central TV, Olóyè Bọ̀dé George ó mà ti ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn ètò ìdìbò ọdún 2019 náà. Nígbà tó ń sọ̀rọ̀ nípa òṣèlú Nàìjíríà àti bí nǹkan ṣe rí nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party lásìkò yìí, Olóyè Bọ̀dé George jẹ́ kó di mọ̀ pé ní kété tí ètò ìdìbò ọdún 2019 tó parí, tí Buhari tó ti jáwé olúborí fún sáà kejì, ó ní níṣe ni Àtíkù Abubakar ló máa kó ẹrù tó kúrò lórílẹ̀‐èdè yìí, tó gba ìlú Dubai lórílẹ̀‐èdè United Arab Emirates (UAE), tó gba ibẹ̀ lọ, tó lọ jókòó síbẹ̀. Bọ̀dé George ní lọ́jọ́ kan ní Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tó jẹ́ ọ̀gá òun nídìí iṣẹ́ ológun ni ló wá bá òun nílé. Ó ní ṣe ló béèrè pé, "Àá, Àtíkù Bọ̀dé, Àtíkù olùdíje yín kọ́, níbo ló wà?" Bọ̀dé George ló ń sọ fún un pé ìlú Dubai mà ní Àtíkù lọ jókòó sí, àwọn ò rí aṣíwájú ogun lé mọ́ o lásìkò tó jó ogun lé, ó ti gba ìlú Dubai lọ láti lọ fún forí ara ẹ̀ pamọ́. Ó ní Ọbásanjọ́ fún un lésì pé, "Á, eléyìí ò bójúmu," òun yóò sì gba ìlú Dubai lọ láti lọ pe Àtíkù wálé. Olóyè Bọ̀dé George jẹ́ kó di mímọ̀ wípé níṣe ni Ọbásanjọ́ máa gba Dubai lọ tó lọ bá Àtíkù sọ̀rọ̀ láti padà wálé. Ṣùgbọ́n Bọ̀dé George ní nǹkan tí Àtíkù sọ ni pé ẹ̀rù Buhari inú ń bà òun, nítorí pé ó lè ṣe aburú fóun, nǹkan ló fà á tí òun fi gba orílẹ̀-èdè Dubai lọ láti lọ́ọ́ fi orí ara òun pamọ́ lọ́dún náà lọ́hùn-ún.